Iléeṣẹ́ ààrẹ orílẹ̀-èdè yìí lábẹ́ ọlọ́lá jùlọ Ààrẹ Bọ́lá Ahmed Tinubu, wọ́n ti fún àwọn adarí ẹgbẹ́ òṣèlú alátakò, wọ́n ti fún wọn lésì ọ̀rọ̀ àti ìpàdé tán ṣe ní ìlú Àbújá o, tí iléeṣẹ́ ààrẹ sì jẹ́ kó di mímọ̀ pé gbogbo àwọn tí wọ́n ń pera wọn lálátakò náà ní kò mọ nǹkan tó kàn, tí wọ́n sì mọ nǹkan tí wọ́n ń ṣe mọ́, àti pé ìsọkúsọ ìní wọn kàn ń sọ lẹ́nu kùrà bí ẹni tí ó ti mu nǹkan yó tàbí fa nǹkan sí agbárí. Ǹjẹ́ kí nìdí tí iléeṣẹ́ ààrẹ tí wọ́n fi ń sọ̀rọ̀ yìí, tí wọ́n fi ń sọ ọ̀rọ̀ burúkú sí àwọn adarí ẹgbẹ́ òṣèlú alátakò? Ó máa ní tí ìpàdé tí àwọn adarí ẹgbẹ́ òṣèlú alátakò tán ṣe ní ìlú Àbújá lọ́jọ́bọ̀ tí í ṣe ọjọ́ Tọ́sídẹ̀ẹ́ ọ̀sẹ̀ tí a wà nínú ẹ̀ yìí, èyí tí í ṣe ọjọ́ 26 nínú oṣù kejì ọdún yìí, the 26th of February 2025. Òun gan ní iléeṣẹ́ ààrẹ náà máa fèsì sí. Ẹ rántí pé lọ́jọ́bọ̀ tí ṣe Tọ́sídẹ̀ẹ́ ọ̀sẹ̀ tá a wà yìí ní àwọn adarí ẹgbẹ́ òṣèlú alátakò bíi Alhaji Atiku Abubakar, Peter Obi, Rotimi Amaechi, Ọ̀gbẹ́ni Abdulrauf Adésọjí Arẹ́gbẹ́ṣọlá, David Mark, Buba Galadima àti àwọn míì bẹ́ẹ̀ bẹ́ẹ̀ ni wọ́n kóra wọn jọ sí ìlú Àbújá láti bá àwọn oníròyìn sọ̀rọ̀. Bẹ́ẹ̀ ló jẹ́ pé nínú ìpàdé náà ní àwọn èèyàn wọ̀nyí, ìyẹn àwọn adarí ẹgbẹ́ òṣèlú alátakò, ni wọ́n ti jẹ́ kó di mímọ̀ o wípé òfin ètò ìdìbò tuntun tí Ààrẹ Bọ́lá Ahmed Tinubu tó ṣẹ̀ṣẹ̀ buwọ́ lù, níbi tí wọ́n ti jẹ́ kó di mímọ̀ wípé ètò ìdìbò ààrẹ ọdún tó ń bọ̀ àti àwọn ètò ìdìbò tí ó ń bọ̀ báyìí, wọ́n máa gbé èsì ìdìbò náà sórí ẹ̀rọ ayélujára tán bá ti dìbò tán ni. Ṣùgbọ́n bí kò bá sí ẹ̀rọ ayélujára tàbí ìyún network níbi tí wọ́n ti dìbò, a jẹ́ pé ọwọ́ àtẹnu ni wọn yóò fi ka èsì ìdìbò. Eléyìí gan mà ní àwọn adarí ẹgbẹ́ òṣèlú alátakò ni wọ́n ń bínú sí tán fi pe ìpàdé pàjáwìrì sí ìlú Àbújá lánàá láti bá àwọn oníròyìn sọ̀rọ̀, nítorí tí wọ́n ní ọgbọ́n láti ṣe màgòmágó ní Ààrẹ Bọ́lá Ahmed Tinubu ń wá. Wọ́n ní òfin tó yẹ kó ṣe òun ni pé dandan ọ̀ranyàn sí ní orí ẹ̀rọ ayélujára ni wọ́n gbọ́dọ̀ gbé gbogbo èsì ìdìbò tí wọ́n bá ń dì sí lẹ́sẹ̀kẹsẹ̀, tí ò gbọ́dọ̀ sí pé bí ò bá sí nẹ́tíwọ̀kì wọn yóò ṣe àwọn àtúnfọwọ́ àti ẹnu kà á. Ṣá ò, nígbà tí wọ́n ń fèsì nínú àtẹ̀jáde tí agbẹnusọ Ààrẹ Bọ́lá Ahmed Tinubu, ìyún Olóyè Báyọ̀ Ọ̀nànúgà, tó fi síta ló ti jẹ́ kó di mímọ̀ wípé àwọn ẹgbẹ́ òṣèlú alátakò náà wọn ò mọ nǹkan tí wọ́n ń sọ rárá. Ó ní kò sẹ́ni tó ní kó má gbé èsì ìdìbò sí orí ẹ̀rọ ayélujára, ṣùgbọ́n ohun tí òfin náà kàn dá lórí ni pé tí ò bá ti sí nẹ́tíwọ̀kì kí wọ́n fi ọwọ́ àti ẹnu kà á. Àti pé ó ní tí ò yé àwọn adarí ẹgbẹ́ òṣèlú alátakò náà ni pé ọwọ́ àti ẹnu náà wọn yóò sì tún fi padà ka ètò ìdìbò, yálà wọ́n gbé sórí ẹ̀rọ ayélujára tàbí wọ́n gbé sórí ẹ̀rọ ayélujára. Bẹ́ẹ̀ ló ní báwọn ẹgbẹ́ adarí ẹgbẹ́ alátakò náà bí wọ́n tún ṣe ń sọ pé àwọn ò fẹ́ ètò ìdìbò abẹ́lé tó jẹ́ pé gbogbo àwọn ọmọ ẹgbẹ́ ìní yóò lè máa láǹfààní láti dìbò yan olùdíje wọn, ìyún direct primary. Wọn ló ti fi hàn pé ẹgbẹ́ màgòmágó àti ẹgbẹ́ oníjẹgúdújẹrá làwọn alátakò, nítorí tí wọ́n jẹ́ kó di mímọ̀ wípé kò sí alátakò gidi kan tó fẹ́ kí òṣèlú àwarawa kó máa lọ tí ò yẹ kó fọwọ́ sí eléyìí, nítorí pé eléyìí yóò fáwọn ọmọ ẹgbẹ́ láàyè àti àṣẹ láti máa yan aṣíwájú wọn. Tó sì tán ní ẹ̀sùn tí àwọn alátakò fi kan Tinubu pé ó fẹ́ pa àwọn ẹgbẹ́ òṣèlú alátakò Nàìjíríà, ó ní òsóòótọ́ ń bẹ, nítorí pé ẹgbẹ́ òṣèlú ADC, NNPP àtàwọn ẹgbẹ́ òṣèlú míì wọ́n sì wà tí wọ́n ń ṣe dáadáa.